Mọ̀ pé ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́ ni. Àbẹ́bọ̀ wọ́n á ní lọ Bible verse wà tó máa ṣàtìlẹ́yìn ẹ̀ nínú àdúrà. Nígbà tó bá ti ń jẹ iná Ọlọ́run sára, tí agbára yẹn bá ń wọnú ẹ̀, tí ògo yẹn ń fara wọn, táwọn ẹ̀mí yẹn gan bá dé, wọ́n á máa rí ẹni yẹn bí èèwọ̀, ẹni tí ò tún ṣe é súnmọ́ mọ́. Yálà lójú ayé, wọ́n á rí bí ẹni tí ò ṣe é súnmọ́ mọ́. Yálà lójú àlá, wọ́n á máa rí bí ẹni tí ò ṣe é súnmọ́ mọ́. Mo gbẹ wá bí ẹnu mi ṣe gùn rèé. Gbogbo àwọn tó bá rí mi á máa béèrè pé kí ló ṣe mí, kí ló èmi náà lè sọ pé báyìí ló ṣe mí. Mo kàn ń lọ ni, omi ìmọ̀ ibi tí mò ń lọ o.
Ẹ kàn ń lọ.
Mo kàn ń lọ ni, mo kàn mọ̀ pé mo jáde ńlé, ọ̀nà mi ti jìn. Ohun tí mo kàn gbọ́ bí ìgbà tí wọ́n pèèyàn ní bí máìlì 3 5 ránṣẹ́ ni pé wọ́n fi orúkọ ọmọ mi pè mí, ìyá lágbájá. Ṣe rí ìyá lágbájá yẹn, mo gbọ́ láti ọ̀nà jíjìn wá. Bí mo ṣe gbọ́ láti ọ̀nà jíjìn wá yẹn, mo kàn dúró ni. Inú mi wá dùn nígbà tí mo padà sínú ara tí mo rí.